O. Apáta nínú Amẹ́ríkà níbẹ̀ yẹn. Òkan ní nínú Maryland níbẹ̀ yẹn. Sọ́tẹ̀sì àbí tiwa. Sọ́tẹ̀sì bàbá máa sọ̀rọ̀ tó bá níbẹ̀ láti máa jẹ́ òṣìṣẹ́ sọ́tẹ̀sì Global máa lọ. Àbọ̀mọ̀ Àbíkẹ́ Alájà. Success Global Amẹ́ríkà. Ẹni tó lọ́mọ bá gbàdúrà. Ṣọ́mọ̀ òbí ẹ̀dùn kò tẹ̀lé lé wàhálẹ̀. Alájà Àbíkẹ́ Adébè. Olóúnjẹ àdídùn. Aláṣẹ Success Global Food Canteen tó bẹ̀ nínú Jẹ́sí ní Maryland ló wà. Adéṣọlá ọmọ mi, Success Global Amẹ́ríkà, Àbíkẹ́ Alájà. Olóúnjẹ àdídùn. Wọ́n tà màlà, wọ́n tà rẹ̀ sí. Ló bá fẹ́ ṣe pàtí. Fọláṣà Àbíkẹ́ Adébè. Aláṣẹ Success Global Food and Tea Restaurant. Nínú jẹ́kẹ̀ ló wà ìyẹn l'Amẹ́ríkà. Àbọ̀mọ̀ Success Global Amẹ́ríkà. Adéṣọlá Àbíkẹ́ Alájà. Owó mọ̀dà tàwùlá, owó mọ̀dà Kóredé, Olúwa tó sùn. Owó mọ̀dà Káyọ̀sọ́lá tó ń jẹ́ láti bá ọmọ Lámìdé tó ń jẹ́
It's coming.
Ọmọ tààrẹ mú Akọ́ládé. Ó ní màmá Bọ́lájí.
I congratulate myself. The stray bullet struck her right in the stomach. It pierced the skin but started to slow down as it entered her body fat. Layer by layer, the fat absorbed more of the bullet's energy And by the time it hit deeper tissue,
Ẹ̀yin tèmi, ẹ má bínú. Bọ́nà ṣe rí lèmi. Mo ṣẹ̀ ń wọlé ni.
The bullet had lost
Ó ti sin ẹ sá. Go and call them. Ẹ̀yin tèmi, ẹ káàsán, ṣàlàáfíà lẹ wà, ẹ kú ilé, ẹ kú àtàárọ̀. Ẹ má bínú o, ẹ ojú mi pàápàá. Gbogbo nǹkan tán lẹ̀ mọ́ mi lójú wà lójú mi. Mo ṣe ń sáré bọ̀ kíá gbùrùgbùrùgbùrù ní o. Mo ṣẹ̀ ń dé ni o. Mo ṣẹ̀ wọlé, ẹ má bínú, ẹ má bínú. Mo tí ìbò ni o. Ṣàlàáfíà ni gbogbo ẹ̀. A tún ti dé báyìí o. Àṣeṣeṣe ń jábọ̀. Ohun tí ìdá. Ó máa charge ẹ̀. Ó máa gbé sókè. Ask your brother to come and get me the thing in my car. Káàdì, call your brother. Hmm? What is it? Mo ti bí kò fi invite àwọn èèyàn.
Most of its force coming
Ìwọ ṣáǹtì ló ń pè, ta ló pè mí fún? Stop it. Don't play it. Ẹ̀yin tèmi, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ṣẹ́rí tí mo jọmọ India. Ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́, ṣàlàáfíà lẹ wà ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ káàbọ̀ sórí ètò wa. À ń wò, à ń sà á, à ń pe gbogbo yín, ẹ wọlé, ẹ wọlé o. À ń run late, ẹ má bínú o. Driving àtọ̀nà ni o, a ti wọlé, a ti dé báyìí o. Ẹ kú déédéé ìwòyí ẹ̀yin tèmi. Eh? Hmm? I should off it.
I didn't know I invited them. I invited everybody.
Yọ gbogbo kíní ojú mi kúrò. Ọmọ yìí ló lẹ̀ mọ́ mi lójú. Mi tí ẹ̀ wá mọ̀, mo ti gbàgbé pé ó wà ńbẹ̀. Àárín nǹkan kan ṣe, àwọn ohun tán wá léni ó pọ̀. Ẹ̀yin tèmi, ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ṣàlàáfíà lẹ wà o. Ẹ kú déédéé ìwòyí o. Gbogbo bó ṣe wù kó rí, àdúrà wa gbà, Ọlọ́run ò ní yẹ̀yẹ́ wa kó tó tún wa ṣe. Ọlọ́run ò dẹ̀ ní dójú àdúrà tiwa. Gbogbo bó ṣe ń lọ yìí, ẹ wò ó, e get as e be. Èmi gan a wò ó, kò yé wa mọ́, àmọ́ bó ṣe wà, àmọ́ bá ṣe fẹ́ sọ. A kàn ṣáà dúpẹ́ oore ọ̀fẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Èmi dẹ̀ rèé, gbogbo bọ́n ṣe ń fà á lọ tán ń fà á ń bọ̀. A ṣáà dúpẹ́ wípé èyí tí ò da ibẹ̀ kò kàn wá, èyí tó dùn tó da ibẹ̀ là ń rí. Ọlọ́run má dojú àdúrà tiwa. Kọ́lọ́run má pa wá lẹ́kún, kó má dẹ̀ jẹ́ kí á gba ẹrù tí abiyamọ kan ò kì í gbà. Ọlọ́run ò ní jẹ́ a gbà o. Because níbi tá a bá dé yìí, ẹ̀yin tèmi ní Nàìjíríà, ẹ dìde, ẹ kára mọ́, ẹ wo bó bá ṣe rí. Ẹ wo gbogbo nǹkan, because bí nǹkan ṣe ń gbà, like I said, mo ríyàn tó ń sọ fún wa lénìí yìí pé kò sí bó ṣe lè wù kó rí. Àwọn fẹ́ tètè, àwọn ń wábi táwọn máa sá sí. Kò dẹ̀ sẹ́ni tí ò fẹ́ sá, because níbi tá a bá dé yìí, Ọlọ́run nìkan ló yé jàre. Ọlọ́run nìkan ló yé o. Because oríṣiríṣi ó kàn ń ṣẹlẹ̀, ó kàn ń ṣẹlẹ̀, àti ẹ̀ wá mọ̀ bá ṣe fẹ́ sọ pé ká yọra wa kúrò, àbí ká pa àwọn èèyàn, àbí ká bẹ àwọn èèyàn pé kán wá bá wa ṣe. Kò yé wa mọ́ o, àfi ká dúpẹ́ oore ọ̀fẹ́. But anyhow ṣá, kò sí bó ti lè wù kó rí, àbí bó ṣe lè jẹ́ tó, ẹ jẹ́ a dúpẹ́ tiwa. Wípé gbogbo bó tiẹ̀ ṣe ń kan àwọn èèyàn kò kàn wá. Ẹni tó dẹ̀ máa kàn tó máa wá kàn wá, tó máa wá di bó lọ yàgò mi, Ọlọ́run ò tiẹ̀ jẹ́ kó kàn wọ́n. So, but àwọn tó wá kàn, a bẹ Ọlọ́run, kọ́lọ́run bá wa dùn wọ́n nú, kọ́lọ́run fi ayọ̀ sọ́kàn wọn, kó jẹ́ kán rí oore ọ̀fẹ́ Ọlọ́run gbà. Because ayé yìí, ó ń lọ, à ń tọ̀ ni o. Ibikíbi téèyàn máa wá tọ̀ sí, Ọlọ́run nìkan ló yé. Ẹ jẹ́ a dúpẹ́ oore ọ̀fẹ́. Lénìí, ẹ̀yin èèyàn wa, a lè má gbà yín lásìkò púpọ̀ because mo gbé eré kan tí mo fi dé lénìí. Weather yóò bọ́ sí rárá lénìí. Yèyé Oge Mercy, ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́, ṣàlàáfíà lẹ wà. Ẹ̀yin tèmi lórí Facebook, ṣàlàáfíà lẹ wà. Ojú Adé Motors, ẹ káalẹ́ o. Ó péjọ́ mẹ́ta tá a rí yín o. Gbogbo ilé ńkọ́ o? Baby ńkọ́ o? Madam náà ńkọ́, ṣé ẹ̀ ń gbúròó ilé o? A máa gbúròó ayọ̀, Ọlọ́run ò ní dójú àdúrà tì wá o. A rí yín tẹ wá lénìí. A rò pé ńgbà tí contract yín ti tán, ẹ̀ ní wá mọ́ ni o. Alihamdulilayi, Ọlọ́run á jẹ́ ká máa wà. A ní rí ìtójú wa lọ. Ààbò Ọlọ́run á wà pẹ̀lú wa, a máa rí tiwa ṣe o. Gbogbo ọ̀nà lọ́lọ́run á fi gbà wá o. Hello sir, ẹ káalẹ́ sir, ẹ kújọ́ mẹ́ta sir o. Ó péjọ́ mẹ́ta tá a rí yín o. Ẹ wá lọ́sẹ̀ tó ń bọ̀ o. Super déédéé. Super. Ẹ káalẹ́ o, super. Ẹ káàtàárọ̀ o, ṣàlàáfíà lẹ wà. Ẹ má bínú pa apẹ́ ká tó wá lénìí o. E get as e be ní o. Ah, òtútù, Ọlọ́run má jẹ́ ó pa wá o. E get as e be ní àtètè kúrò ń bẹ ibi iṣẹ́ lénìí ni o. Ìgbà tá a dé jàjà máa wọlé náà, ẹ wò ó. Òtútù ti mú sister yín dáadáa. Mo ṣáà ti a dúpẹ́. Ẹ̀yin náà ńkọ́? Ṣé ẹ̀ ń gbúròó?
Dáadáa wà.
Ké.
Yes, ma'am.
We give Kolade.
Can't enjoy.
Mm-hmm. Well, super. Mo send àwọn nǹkan kan sí yín, ṣe rí?
Yeah, mo èmi lè mo busy gbà yẹn, mo yìí tiẹ̀ tí kò tó mi tí wò rárá, mi tẹ̀ tí lọ sórí àtọ́.
Ṣé mo pé wọ́n tún wá sọ, wọ́n ní wọ́n ti mú àwọn nǹkan.
It's coming.
Mi tí wo information yẹn. Ráyè wo information.
Wọ́n náà ti mú àwọn nǹkan. Wọ́n ní wọ́n arrest wọn. Wọ́n dẹ̀ name àwọn kan tán sọ pé àwọn gangan náà dá bandits sílẹ̀. Wọ́n tún wá send, mo send àwọn pictures kan sí yín tán ti ń sọ pé
Ó dùn mí, mi ò ráyè wò ni.
Ẹ̀hẹ́n, àwọn bandits yẹn ti wà ní Nàìjíríà, pé wọ́n ṣẹ̀ṣẹ̀ dé, pé ó ti ń lọ bíi how many years náà pé báyìí. Àwọn kan ní ó ti tó 15 years, àwọn kan ní ó ti tó 12 years tí wọ́n ti wà ní ìlú tí gbogbo èèyàn ti ń jẹ ìyà wọn. How far that's true, I don't know. But one thing I know is, tó bá jẹ́ lóòótọ́ ni gbogbo nǹkan tí mo rí online táwọn èèyàn post pé wọ́n change defence minister náà.
Ìyẹn resign ni, ìyẹn resign pé ó complain about the head. No, defence minister yẹn, bọ̀bọ̀ yẹn, Matawalle, ó resign pé ó ní health òun ò lè gbé stress yẹn, pé because òun rí i pé gọ́ọ̀mẹ̀ntì yìí ó ń try gbogbo best ẹ̀ láti lè rí i pé everything wà in order, but òun ò lè ṣe wàhálà yẹn, so that's why lòun ṣe wá ló wá resign. Immediately tó resign, president ó gbé defence minister tó kọ́kọ́, I mean, chief of staff kìíní tó lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ó gbé padà face. Ìyẹn ló fi ṣe president. Ṣe immediate appointment ló fún un.
Àníyẹn náà dẹ̀ rèé, ó explain ara ẹ̀ the way tó fi sọ̀rọ̀. Ẹ ti rí i pé he's anxious to get back and he's ready to do all the job láti.
Àwọn guys yẹn, olóòtú, àwọn guys yẹn, that this man, ó ti ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Kọ́ládé.
Ẹ kò I could remember nígbà tí wọ́n interview ẹ̀ ní Sky News, ó sọ part, but these are the people, àwọn ọ̀pọ̀ yìí, ó máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn tó wà ńbẹ̀, tó jẹ́ tó wà nínú tó máa ṣiṣẹ́, wọ́n máa ṣiṣẹ́ drastically because àwọn náà ti mọ̀ pé àwọn wà in the trap, so now they want to work.
Ṣé n lè play?
Ẹ máa rí action, but I think by God grace, Ọlọ́run máa fún wọn ṣe.
Àmín o. Àmín o. Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run á jẹ́ kó ṣeé ṣe, Ọlọ́run á dẹ̀ jẹ́ kí president wa náà kó kọ́lọ́run túbọ̀ fún ní okun àtagbára, nítorí pé
Kò sùn rárá bẹ́ẹ̀ ṣe rí yẹn o.
Àmọ́
One person kan sọ wípé bó ṣe wà yẹn, wípé ó kò sí nǹkan kan tó ronú pa ẹ̀ ju security yẹn lọ for now. So ó ń gbó gbogbo all possible means láti lè rí pé this thing ó end ní tẹ́nà òun. So ó kàn keep quiet. The person sọ ẹni yẹn sọ fún mi, because níbi tí mo ti ń ṣiṣẹ́ lọ́wọ́n àgbàlagbà abẹ́ pé wọ́n sọ fún mi pé Mr. Lawal, bọ̀bọ́ yìí ń ṣiṣẹ́, ó pé òun sọ fún mi pé kò sùn, wípé ọ̀rọ̀ ẹ̀ dàbí ẹ̀dì kíní kan bà lókun ní ara òrókun ara òrò adìẹ ni.
A mọ̀ pé kò sùn bó ṣe mọ̀ pé àwọn Yorùbá sọ pé téèyàn bá ń ṣiṣẹ́, tíṣẹ́ yẹn ò bá tíì ṣe dáadáa,
Fẹ́ sọ ìlú Ọlọ́run
kò ní hàn. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ló máa kún lọ́wọ́.
Òun ló dífá fún gbogbo àwọn èèyàn tán ní kán resign, kán kúrò ńbẹ̀. Ọlọ́run á bá wa ran gbogbo wọn lọ́wọ́, á jẹ́ kó ṣeé ṣe. Mi mọ̀ bóyá BJ, mi mọ̀ bóyá ẹ rí post eléyìí, ibi tí mo ti rí.
Mi ìwọ mídíà lẹ́nu.
Wọ́n ní Wọ́n ní police recover 2.3 23.6 million worth of gold buried by a woman during Boko Haram attack.
Wọ́n wá ní 15 years ago ní woman náà ní Borno State ló bury gold náà. Wọ́n wá show wa ní gold náà, wọ́n show woman náà. Eléyìí ó ṣẹlẹ̀ 15 years ago, which means how many presidents ló ti jẹ tó ti kúrò ńbẹ̀ láti 15 years ago?
That is the regime nìyẹn, from Jonathan, from Yar'Adua to Jonathan, from Jonathan to Obasanjo.
Ayé yẹn á dáa. Òun ló wá gbé mi padà sórí ọ̀rọ̀ Malam Fatori. Woman náà, ó ní kán má show ojú òun, kán dẹ̀ má show orúkọ òun. Wọ́n ní Borno State Police Command has recovered gold value at 23.6 million for a woman who hid the item 15 years ago while escaping a Boko Haram attack in Malam Fatori. Èmi ò mọ bẹ́ẹ̀ o, mi ò really mọ ibẹ̀. In a statement, the police public relations officer, ASP Nahum Daso, said the woman, whose identity was withheld, returned to the community and requested police assistance to retrieve the gold she buried in the sand during the insurgency. Daso added that the Commissioner of Police, CP Nasiru Abdul Majid, praised the Divisional Police of Malam Fatori. Oh, ìlú ló ń jẹ́ Malam Fatori, and his team for their professionalism and integrity throughout the recovery. Kí ni mo fẹ́ sọ ni pé it's not about the woman, and I'm not really saying much about the woman. What I'm saying and what I'm trying to bring out here ni pé àwọn èèyàn kan wọ́n believe pé BAT, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, even though ìgbà tí àwọn débẹ̀ ní ọ̀rọ̀ Boko Haram, kò ṣe Boko Haram ló lọ sókè tó di wàhálà rẹpẹtẹ. But what I'm trying to say ni pé tí wọ́n bá ti ń ṣe kínní 15 years ago tí kò dẹ̀ tó gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí, why now?
Because àwọn according to allegedly, according to people, ó ní problem pẹ̀lú wọn. Allegedly, people said, àwọn kan fún mi information kan pé Babangida told him, ó pè é, ó sọ fún pé bàbá yìí jẹ́ kó fún ẹ̀fàt kan tó ó gbóhùn gbọ́ information sọ pé if you said you are not going to step on toes, you can't do this government. But right now, ó sọ fún clean clear pé you need to step on toes.
Kò fẹ́ step on kò fẹ́ step on anybody's toes, but he's getting on people's nerves because as at
Pé so people
Ṣẹ́yìn náà ti rí.
Are now that people are Now that if you go ahead, you can't do this thing alone without pé o ò ní step on toes.
BJ.
If you really want to survive this country, just mark everybody, mark them off. Pé kó mark wọn. If you can't be able to mark them, that means there's no solution.
There is no solution, bẹ́ẹ̀ ni. What I'm saying and what I'm trying to say ni pé I think people are intentionally doing this for his regime láti succeed.
Púpọ̀ olóòtú, intentionally, people are bad because they saw this man pé ó ń perform. I hear one news this morning bí kí n tó jáde, mo gbọ́ ló nínú rédíò mi ní one of the radio station kan. Wọ́n ní àwọn debate, wọ́n ní pé you may not like gbogbo nǹkan tí àwọn minister ń ṣe, but all the ministers are performing excellently. Wọ́n ní you may not like decision ẹ̀, òun fún ara ẹ̀ pé nǹkan tó mú wá Tó gbé wá sórí board, Sórí drawing board rẹ̀ pé nǹkan báyìí ni o.
Àti show back.
Ó lè le pé, but at the end of the tunnel, success ló wà lẹ́yìn rẹ̀. Pé all these people are seeing, wọ́n ti rí pé, ah, ọwọ́ tí bọ̀bọ̀ yìí gbé yìí, ah, tó bá máa lo 8 years ẹ̀ pé, ah, in fact, tó dẹ̀ tó bá tẹ̀ tó máa lọ, he will not hand over the nǹkan tó ti ṣe yẹn.
Wọn ò fẹ́ kó lo 8 years yẹn rárá.
That 8 years, they don't want that 8 years. They don't want that 8 years. They don't, wọ́n mọ̀ pé ó máa lo 8 years yẹn because all the governor are the camp. You can see Ọ̀ṣun Adeleke, ó ti cut off PDP o, ó ti resign out ní PDP. Ó wá lúgọ, àwọn èèyàn kan advice ẹ pé kó lọ sí ADC. Ó ṣàìnú pé nǹkan tó ti mú tó ti ń bá àwọn APC ṣe, party yẹn ló máa lọ. Kò sí nǹkan tẹ́ fẹ́ sọ because ó ti mọ̀ pé tóun bá lọ sí party yẹn, candidate tó máa gbàjọba yẹn lóhùn ó ti wà lọ́sùn. Wọ́n máa lo power, they will máa lo power fún, kò dẹ̀ fẹ́ fail lórí yẹn. Ìyẹn tọ̀sùn, ká má dìre ọ̀rọ̀ yẹn. They know pé all the governor at the camp. This is the first time in Nigerian politics that you can see to almost 36, almost 30 states APC ni wọ́n. All the whole house APC ni wọ́n. All the rep APC ni wọ́n. All the assembly APC ló kàn. Why? The question is why? Wọ́n rí i pé ẹni yìí ó fowó bá wọn ṣe subsidy tó yọ yìí, kì í ṣe pé ó ń kó sápò ara ẹ̀, ó nà án lẹ̀ fáwọn àwọn ń gbà. Number one. Number two, Nigeria GDP ó ti almost collapse. It's now about 6%. This one thing, kì í ṣe pé à ń sọ à ń fi kún o. To be honest, lọ́dọ̀ náà àfikún o.
Tó yé mi.
This is reality on board. Tá à ń rí àtẹ̀mú. If you can Google it, you see it there. Pé GDP Nigeria, ah, ó ti wà tẹ́lẹ̀ ní, ó ti, ah, kí ló dé within so so years, ó mà ti lọ.
BJ.
Yeah. That is performing government tó ń perform. But the speech, wọ́n mọ̀, wọ́n rí, wọ́n dẹ̀ mọ̀ pé yes, lórí yẹn, ó máa succeed.
Mi mọ wá ìtò ṣe bẹ́ẹ̀.
Wọ́n á sọ fún mi pé wọ́n ní, well, Ọlọ́run ló mọ àárín gbogbo wa, òun ló mọ èèyàn, òun náà ló mọ èèyàn tó dáa. Tó bá jẹ́ pé ó ní àníyàn tó dáa, bó ṣe wà yẹn, wàyí nàjú ń dáná lọ̀rọ̀ ẹ̀ láwọn mọ̀lẹ́ gàrí bù mò ń tọrọ yẹn fún, ó máa borí.
Ọlọ́run á ṣe é.
Ó máa borí.
Ọlọ́run á ṣe o. Ọlọ́run á ṣe é.
Bóyá ó ní intention tí ò dáa, ọkàn ẹ̀ clear, mind ẹ̀ clear, everything ẹ̀ ó clear. So tó bá jẹ́ pé ọkàn ẹ̀ clear, tí gbogbo nǹkan tó ní plan ó clear, wàyí nàjú ń dà láwọn mọ̀lẹ́ ó máa borí wọn. Ẹni kan tó ṣe tẹ́ńtù yìí náà, Ọlọ́run wà lórí ìtẹ́ o. Ọba yẹn ò ní kó bẹ́ẹ̀ o.
Police.
Mi kàn níyẹn.
Ta ló wà nílé?
Ó rọ́ọ̀fù wọlé, fine, ó rọ́ọ̀fù wọlé, ó rọ́ọ̀fù wọlé, bọ́ àníyàn tó ní tó fi rọ́ọ̀fù wọlé yẹn lọ́lọ́run máa fi track ẹ̀.
Quinty super.
Àníyàn.
Ẹ fún mi ní ìṣẹ́jú kan, mò ń bọ̀, ẹ máa sọ lọ. À ń gbọ́ yín o.
So I think bó ṣe ń kó ní ìlú wa, àwọn èèyàn tí wọ́n wà ní upside, people like you, fact wà fún yín pé ẹ mọ̀ pé ó inherit problem yìí ni, this is insecurity yìí, ọ̀pọ̀ yìí ó bá ń bẹ̀ ni. Tí èèyàn bá bá nǹkan lẹ̀, ó gbọ́dọ̀ wá solution, but òun náà tètè mọ̀ pé ó máa wọ́n máa fi bẹ̀, wọ́n máa gbàbẹ̀ wọlé sóun lára. Ìrìn ló kò mọ̀ tó bá yẹ kó mọ̀, ó ti máa think ahead àti kó máa dà pé bóyá ọ̀gá ló máa kọ́kọ́ ti takù. He believe lọ́kàn ti pé, according to allegedly, ó believe lọ́kàn ẹ̀ pé insecurity yẹn àbò ń lè rí, but Wọ́n kàn ń tanná yẹn fún from back to back ló ń tanná fún, wọ́n kàn ń tan fún ni back to back ni, wọ́n relent.
Kí ó tó lọ síbẹ̀ rárá, ó ti mọ̀ pé nǹkan báyìí ti wà ńlẹ̀ náà.
Agree.
Kò yé yín?
Agree.
Ó ti mọ̀ pé nǹkan báyìí ti wà ńlẹ̀.
Ọ̀rẹ́.
So gbà yeah, ó ti yẹ kó ti ní strategy gbogbo kìíní yẹn náà.
He has the strategy, my sister. Ó ní
Ó ti ní strategy bó ṣe máa tackle ẹ̀ already now.
Ẹ bọ̀ kó
It's getting out of hand already. Getting out of hand.
Oh, no, they get out of the hand ní pé wọ́n fi kìíní yẹn, wọ́n fẹ́ fi, because ó ti mọ̀ pé kò tí bàtà ẹ fẹ́ fi threaten ẹ̀. They know that ṣe mọ̀ ọ̀rọ̀ ká sọ reality, ẹ̀yin tẹ́ wà outside, ẹ máa rí nǹkan tó ń ṣẹlẹ̀ wípé wọ́n ti mọ̀ pé kò sí bàbá rẹ̀ fi takò ẹ̀ ju nǹkan yẹn lọ. Why ibi tẹ́ listen to ibi tẹ́ ti máa mọ̀ nínú yìí o, why tó jẹ́ pé kìíní yẹn from back to back ni within this month alone, last month, ah, operation yẹn ó tẹ̀léra wọn ni.
Ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Àwọn Americans náà pẹ̀lú àwọn tó cause trouble tí kinní yẹn wá fi bẹ̀rẹ̀, tó wá getting out of hand, tó jẹ́ pé èèyàn ò lè control ẹ̀. Màá ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ fún yín pé àwọn Americans ṣe rí pé after tí bàbá aráàlú àwọn ará America tó ti ní òun send àwọn èèyàn òun bọ̀ ní Nàìjíríà kán wá take care business, ẹ wá rí i pé àwọn people yẹn, kí náà gbọ́ kinní bẹ́ẹ̀ yẹn fún wọ́n wá ká sọ pé 20% náà fi ń attack Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n wá sọ di 70%. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣe back to back, back to back. Ìdí ni pé ẹ mọ̀ pé wọ́n kidnap kábíyèsí kan tí mò ń ṣàlàyé fún yín lánàá.
Yes.
Wípé kábíyèsí tó ń gbé yìí ló fi come out, tá a fi ń sọ pé àwọn tó ń fi jọba, Ifá kọ́ ló yàn wọ́n mọ́ àwọn èèyàn, wọ́n kàn ń fi àwọn èèyàn jẹ ọba because ṣe mọ̀, òun ló mú wa wá ta fi ń sọ pé ìgbà ayé àwọn kábíyèsí, irú èèyàn kan náà, àwọn fans wa sọ pé láyé ìgbà ọba Ọọ̀ni of Ifẹ̀ tó ṣaláìsí, tó wàjà, ọba ò kì í ṣaláìsí, ọba máa ń wàjà ni. Ok.
Adé nìyẹn.
Ẹ̀hẹ́n, Síjú Adé, thank you, brother mi. Láyé ìgbà bàbá wa Síjú Adé, ǹjẹ́ ẹ rèé pé Boko Haram kọ́kọ́ lè wọ palace wọn kí bàbá má gbéṣẹ́ fún wọn?
Wọ́n á wá nǹkan fún.
Bó tiẹ̀ jẹ́ pé ọmọ Ìjẹ̀bú ni mí, mi mọ́ mọ́ọ̀tì nípa Ìjẹ̀bú Òde. Láyé bàbá wa Àwùjalẹ̀ náà, wọn lè wọ ààfin Àwùjalẹ̀ káwùjalẹ̀ má rán wọn ṣẹ́. Àwọn ọba tán fi jẹ́ ń sìn wọn kì í, ọba tí ò tiẹ̀ lè defend ara ẹ̀, àṣẹ lásán yìí pé kán sọ pé jókòó ń bẹ̀ yẹn, kò sẹ́ni tó ní mọ́. Ṣó ti yé yín? Òun ló wá fún àwọn people then. Tẹ bá ẹ má gbàgbé nǹkan tí bàbá wa, kí lorúkọ wọn ń jẹ, tán sọ fún wa tí mo play fún yín lánàá, tán sọ pé wọ́n ní màràbù.
Ó sẹ́ni sùúrù, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín ẹ́. Àwọn ọba tó wà ń bẹ̀ accepted pé they don't have nothing, wọn ò ní nǹkan tágbà ní.
Bẹ́ẹ̀ ẹ ṣe wọn ní.
But there are people nílẹ̀ Yorùbá tó ní nǹkan tágbà ní, tó ready láti jà. All they wanted was just their support. Pé káwọn ọba come out pé ilẹ̀ Yorùbá, àwọn máa gbèjà ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Which tí àwọn ọba yẹn jẹkújẹ tó ń jẹ kò lè jẹ́ kó bọ́ta ṣerú ẹ̀.
Kò fẹ́ kán lè sòótọ́, bẹ́ẹ̀ ni.
Kò jẹ́ kó bọ́ta lè ṣerú ẹ̀. So bó ṣe wá ń pa àwọn èèyàn wọn yẹn, ṣó wá tẹ́ wọn lọ́rùn? Ìgbà tó bá pa gbogbo èèyàn wọn tó, àwọn wo ló fẹ́ jọba lé lórí? And I'm happy.
Quinty.
Bó ṣe bẹ̀rẹ̀ sí gbà wọ́n bá yẹn, yeah, I'm happy now. Tó bá lè gbé gbogbo wọn bẹ́ẹ̀. Kọ́wọ́ lọ jọba ní Sambisa Forest.
Quinty, wọ́n ti wọ́n Yorùbá ti sọ pé tí nǹkan kan bá wọ̀lú tó bá gbé ọmọ adẹ́tẹ̀, wọ́n á ní ó kó nǹkan bí lọ ni. Ìjọ tó bá wọ̀lú tó bá gbọ́mọ olówó, ariwo máa lá ni.
Wọ́n á dìde, wọ́n á jà. Bẹ́ẹ̀ ni, wọ́n á jà.
Wọ́n á jà.
Wọ́n ilẹ̀ tí ìbẹ̀rẹ̀ ọba agbẹ̀rígbẹ̀ lọ́sìgbè, ọba agbó lọ́sìgbè. Èmi fẹ́ kọ́ lọ gbé àwọn ọba gidi gan, àwọn A class ọba.
Ṣe é rántí?
Class ọba.
Queen T super, Ṣe é rántí pé àwọn Boko Haram fúnra ara wọn, wọ́n ti sọ pé àwọn ò gbé àwọn mẹ̀kúnnù mọ́?
Yes.
Wọ́n ní àwọn top politicians àtàwọn ọba.
Àwọn police force, àwọn DSS, orí gbogbo àwọn forces yẹn, wọ́n ti ń withdraw gbogbo àwọn securities tó ń fáwọn èèyàn gan. Why at this crucial time? Ṣé time ló yẹ kó withdraw gbogbo yẹn?
Wọ́n máa withdraw ẹ̀.
Time táwọn èèyàn ní ìdẹ̀ jù lọ ń withdraw ẹ̀. So government wọ́n mọ̀ nǹkan tó ń ṣe náà.
Ẹ jẹ́ n sọ fún yín, Queen T.
Wọ́n máa withdraw yẹn.
Tán bá fi wọ́n lẹ̀, ta ló ń defend aráàlú?
No, you don't, you host, you don't get what I'm talking about. Individual tó lè gba security, tó náwó láti lè máa protect ara ẹ̀, ṣe gbogbo ẹ̀, wọ́n withdraw ẹ̀. Why?
Police, how many police did we ta ní Nàìjíríà tí èèyàn kan máa tí one person because of olówó tó máa lo police like 10 nínú compound, wá gba police fún ìyàwó ẹ̀, gba police fún ọmọ ẹ̀, gba police fún ilé ẹ̀?
Okay, so okay, let's be realistic this time around. We just want to be realistic about what we're talking. Kàbá fi sentiment, don't let us add sentiment. Bẹ́ẹ̀ ṣe wà yẹn, tẹ bá lówó, ẹ ní gba security fáwọn ẹbí yín láti protect wọn. You are not doing it for free.
No. Tí wọ́n tí ọ̀pọ̀ bá pọ̀, tí surplus bá wà nílùú, tí enough police bá pọ̀ nílùú, you can do that. Yes, of course.
Well, To me, I don't see anything tangible in that.
Ìkọ̀sí. Iṣẹ́ tó bad.
Because Àwọn police tó ń withdraw yẹn náà, kí ló ti ṣe?
Why?
Níbo ló ti wọ̀? Kí ló ti ṣe fún ìlú yẹn gangan?
Okay, now listen, just listen, Quincy. Okay, fine. Nǹkan tí wọ́n ti ṣe. Nígbà tí a bá sọ pé kí ọlọ́pàá bíi 100 máa ṣọ́yàn kan, tí èèyàn bíi 1 million tí wọ́n ń pa wọ́n. So what are we going to do on that?
Okay, gbogbo àwọn tó ń pa sí, tó ń kó, tó ń pa, mélòó ló ìpolówó ọlọ́pàá ní àwọn
I don't think that's why. There must be a reason tá à tí mọ̀ tó jẹ́ pé wọ́n fi ń withdraw àwọn private police officers.
That is the reason the president ní pé kọ́ withdraw wọn. Because we are short of IG said, only we don't have enough police ní on ground láti lè track àwọn èèyàn yìí.
Don't get your meds.
Tẹ bá lọ sí police post tó wà ní káàkiri, hardly lè máa fi rí ọlọ́pàá lórí table, two three lè máa rí. Tí problem bá wáyé tó yẹ pé kọ́ ọlọ́pàá lọ síbẹ̀, wọ́n máa sọ pé wọn ò lè ṣe kíní rẹ̀, kò sí ọlọ́pàá in duty. Where are they? Wọ́n ti wà lọ́dọ̀ wọn lówó. Where are they? Wọ́n ti wà lọ́dọ̀ èèyàn kan. Where are they? Wọ́n ti lọ ṣe kíní kan. So how are we going to survive on that? That's the question.
Let me tell you something, eh? Wọ́n ní láti lọ review gbogbo forces tó wà Nàìjíríà. People are not joining, they don't have enough because gbogbo àwọn èpè nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀, kò séèyàn tó fẹ́ pé ok, màá mo fẹ́ rán mi ọmọ lọ school sí, màá wá ní force Naija ni kọ́mọ mi lọ join. No, people are running from those things. Àwọn fúnra wọn, kò sí inadequate preparation fún àwọn forces tó ń taking, tó ń gbéwu tó wà bẹ́ẹ̀.
Let me come in for you. Let me padà sórí ọ̀rọ̀ yẹn. You are right on one side and you are wrong on one side. People are willing to join the police. It's only the government that does not allow people to. Tó bá sọ pé àwọn ní ìdìbò yá bíi 20,000 people láti lè kọlu ní títà, government máa kọ̀ tiẹ̀ ní 10 nígbà yẹn pé no, let's do it this way. Ó ti pọ̀. Not because of all this problem, insecurity ta ní wọn ní recruit ẹni, wọn ní recruit mọ nothing less than bóyá bíi 1,000.
All the forces in Nigeria, they still need to undergo training. They are not well trained.
We know that oh.
Ní
Me, I succumb to that oh. I know.
Ní Nigeria of today, àwọn ọlọ́pàá gan ló ń mú pass àwọn èèyàn tó ń ṣọ́lẹ̀ pé kó gbé wọn. Àwọn ọlọ́pàá
A ti play ẹ̀ ń bí báyìí náà. A ti play ẹ̀ ń bí báyìí.
Àwọn gangan ló máa wá pè. Ẹ́?
A ti play ẹ̀ ń bí báyìí lórí show yìí.
Àwọn gangan ló lè. So what are we now saying?
Nǹkan tó jẹ́ ẹ that's why jẹ́ pé ṣé gbogbo wọn náà kọ́ ni nà tàbá ní enough tàbá níyẹn, ó máa mú àwọn.
Nínú hundred percent, bóyá 5% ló dánú wọn, 95% ló kù.
No, No, má no, ẹ má jẹ́ ká máa.
What do you mean, no?
No.
Brother mi o, mo ń gbé yín bọ̀ o.
No.
Ẹ yá join mi o, Ade Love.
No, wọ́n máa ó máa wọ́n kì í ṣe pé ní at least a máa rí bóyá bí 40 of 100 tọwọ́ òkè.
Nípa ní Nigerian Police Force ẹ ti fẹ́ rí 40.
Ẹ kálẹ́ máa, ẹ kálẹ́ sà o.
Ẹ káalẹ́ o, ṣàlàáfíà ni o?
Ẹ máa o.
Ẹ ra o.
Ẹ kú ètò náà o.
Àwa rèé o, ẹ káàbọ̀ o.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ o.
Àmín o.
Ètò á máa tó
Àmín o. Àmín o.
Gbọ́rọ̀ náà. Ẹ má bínú máa, from my own point of view, the major problem tèmi rí òun ni pé is our government side.
Àmín.
Ẹ má bínú máa, ibẹ̀ gbogbo problem yẹn ti wáyé òun ni
Àbínú Big Abbas, nǹkan tẹ bá ní lọ́kàn ẹ̀ sọ. That's why tí program yìí ṣe wà.
Number one, a ní enough security.
Àní A mọ̀ bẹ́ẹ̀.
Nílùú yìí. A ní enough security. And number two, tí salary tó bá ń fún àwọn security wa bá wà attractive, most of them ò ní involve nínú gbogbo àwọn tó ń ṣe.
Ọ̀rọ̀ ńlá.
Atrocities wọ̀nyẹn, yeah.
Ọ̀rọ̀ ńlá.
Wọn ní involve.
Ọ̀rọ̀ ńlá.
So government wa gangan ni àwọn tó dá wà nù, àwọn tí ò dá náà wà nù wọn.
I could remember in those days. Sorry, Big Abba, daddy máa sọ fún mi nígbà yẹn pé ìgbà táwọn bá ṣetán ní tó ṣetán school ní standard four, iṣẹ́ ilé
Ó ti máa wà, ó ti máa ready.
Ó ti wà nílẹ̀ tó máa fi bẹ̀ wọ́n, táwọn tún máa choose ni. So what happened to those days? We get how did we get where we are?
I don't think those days Quinty, Big Abbas àti Super.
Yes.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà. Ìgbà tí ìlú da, tọkàn ẹbí balẹ̀, tọkàn ara balẹ̀, òun ni ìgbà tẹ́ ẹ̀ ń sọ yẹn o. I don't think we can ever and ever go back to those days. The only thing we can talk about now is how to move forward. And how do we move forward? That's the point of this reality talk show, for our government to come in and see what they can do to help Nigerians. And we are now saying all the youths náà, olè, ọ̀kánjúwà, òun ni ọ̀pọ̀lọpọ̀ wọn. Instead of working, waking up so early in the morning and go to look for a job, they rather stay home and do yahoo yahoo online, allegedly. There is no country you go to that they see Nigeria and people are happy with them. No way, they are not happy. Because when Nigerians get to somewhere, instead of waking up in the morning to work and look for something tangible to do, they would rather stay indoor and do, "Hello, if you see this code, send it to me. There is something wrong with your BPS."
Oh, Oh, I don't believe that. Okay, I'm a typical example of. Let me tell you my own story.
Ẹ jẹ́ a gbọ́ mà.
Okay, mo lọ school, mo lọ sí university, mo graduate, mi ì ríṣẹ́ for 10 solid years. Mo wáṣẹ́ for 10 solid years, mi ì ríṣẹ́. Èmi tí mo lọ school, tí mo kàwé, tí mi ì ríṣẹ́ for 10 years. Tó bá wá gbé yahoo wá fún mi pé ó ń lọ, owó wà ń bẹ̀, ẹ sọ fún mi. An idle hand is the devil's workshop. Nǹkan tóyìnbó sọ nìyẹn. Won't I go for it? Do you know the thousands of graduates tá à ń produce yearly tí kò síṣẹ́?
Of course.
Tí kò síṣẹ́. Okay, what do you want those ones láti máa ṣe? To send ọmọ lọ sí school ní Nàìjíríà of today, you know how much it costs. Kò síṣẹ́, kò sí nǹkan kan.
So fraud ó máa pọ̀.
Ó máa pọ̀.
Ó lè máa pọ̀. Ó lè máa pọ̀. And ṣé wá rí social media yìí kò tún wá help àwọn ọmọ sìn. Everybody flaunt wealth. Ẹ rí ọmọ kékeré
Some they are fake o.
Yeah, they are fake, but they don't know. They don't know. We see a lot of things tí government wá sì ní láti curb, láti ṣe. Ètò jẹ́ pé gbogbo yẹn gan ti kò tiẹ̀ wá matter mọ́ ń sìn because ó ti kọjá bẹ́ẹ̀. Every day ní thousands of souls ń kú Nàìjíríà ń sìn. Nǹkan yẹn kò tiẹ̀ wá jẹ́ new thing mọ́ fún wọn. Tó bá ti jí, ah, ó ti kú nìyẹn, ó ti lọ.
Àní kò tiẹ̀ mú, kò move anybody mọ́.
Tí soul kan bá fẹ́ kú nílùú yìí, Ọlọ́run ti ní time èèyàn yẹn ti tó ni. Because the way tó máa tiẹ̀ kọ́kọ́ fi tó máa fi help tó máa ṣe Nigeria hospital ni mo ti rí pé èèyàn máa kú lọ, wọn á ní kó lọ gba police report wá, wọn ò ní treat ẹ̀.
I think they changed that now. I read it somewhere saying you don't need to look for police report. I think I saw it somewhere.
A lot of things have gone wrong nílùú yẹn gidi gan gidi gan. Ẹ pé Ọlọ́run kan ló lè ṣe. Insecurity yìí ló wá wà lórí ẹ̀mí wá ń sìn. Èèyàn lè travel from one state to another tí wọn ò ní pàdé àwọn kìíní burúkú tá à ń sọ̀rọ̀ yìí. Ó wá tún travel nìyẹn, inú ilé ẹ̀ gan tó wà tó bá ó lè sùn kó dijú mọ́, kó dijú má gbárí kó fẹ́ sùn to heart.
Ọlọ́run kò sí rán
Èèyàn lè sùn, ẹ̀rọ tó bá gbọ́ kẹ́rẹ́kẹ́rẹ́ lẹ́nu lẹ̀pẹ́, wàá fò dìde ní pé kí ló ṣẹlẹ̀ ní Nàìjíríà of today. So kí ni Tinubu has seen it before going there because he was part of the government then. He has seen it that this is what he's going to face.
And he knows That's why allegedly people are now saying he is part of Boko Haram. And the only way he can prove himself is to find these people. But from what I saw today, they are saying they announced 15 people. Most of these people are Hausa Malam people that change, that do bureau de change. Because according to them, the people that change money are the people that are paying Boko Haram to do a lot of atrocity in Nigeria.
Boko Haram.
Whether
See, let me now tell you, host. Ṣé rí gbogbo kinní yẹn camouflage ni.
Wọ́n náà ti arrest wọn.
Those ones are ọmọ kékeré tó wà ń di ọ̀rọ̀ yìí. Àwọn yẹn kékeré ni wọ́n, I'm telling you.
Wọ́n sì ní bàbá, wọ́n ní bàbá ń sàlẹ̀.
Wọ́n kàn fi ìyẹn push àwọn Nigerians síwájú ni. Tinubu is not part of them, let me tell you. But he knows them.
And he's scared of them.
These are the cabal.
He's scared of them.
Yeah, Quincy, back to mo ṣe padà sórí line. Yes. Sórí, let me just back to jẹ́ fún ẹni instance kan tó sọ pé this guy, cabal ló ń fún ara ẹ̀, òun fún ara ẹ̀ igi ìrókò kan tó dá dúró ni tó stand. Tó yẹ pé àwọn gan mọ̀ pé bọ̀bọ̀ yìí ó dá dúró. Kò ní at least as we are talking today.
Please, my people, ẹ power tap, ẹ double tap, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o. Send in your gifts.
Bàbá Ọbásanjọ́ lára nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Exactly. Kò ní godfather kan tó ń control ẹ̀. But now, as it is, I agree with you that he knows them. Number one, number two. But how do you tackle them? Ló ń ṣiṣẹ́ lé lórí.
For how long, super? For how long?
Listen, listen, listen. Let me just land. Listen. Kì í ṣe pé it's not for how long.
This thing is not start to do. It's not for how long, please. Ẹ jẹ́ ká máa let's be realistic. It's not for how long. It's a gradual process. Even let me say, if this our oga for ọ̀hún yẹn lọ́hùn lọ́hùn ní ìlú yín bẹ̀ yẹn, tó bá tó kóun fẹ́ wá, kì í ṣe pé the job is not one day job. Yes, I can bet you.
Oh, we know that. We know that it's not a day's job. But the problem,
So now, listen, now, ó ń ṣiṣẹ́ yẹn, ọkọ̀ọ̀kọ̀ yọ. Okay, fine. Now, iṣẹ́ yẹn náà ó sì tún wà lọ́wọ́ ẹ̀ náà láti ṣe. But I think by God's grace, Ọlọ́run máa ràn lọ́wọ́ tó máa fi get rid of all these things. Ọlọ́run á fi because kò sí bó ṣe fẹ́ ṣe, kò sí tá a ṣe fẹ́ ṣe nǹkan láyé yìí tí Ọlọ́run ò mọ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Àwọn burúkú dẹ̀ ti pọ̀. Ibi tí èèyàn burúkú, ibi tí èèyàn tó bá ti fẹ́ dìde, èèyàn burúkú máa wọ́n ti pọ̀ jù.
Èèyàn tó dáa pọ̀ ju èèyàn tí ò dáa, ó pọ̀ ju èèyàn tó dáa lọ nílé ayé tá a wà yìí.
My sister, bó ṣe rí yẹn. So back to àwọn ọlọ́pàá tá à ń sọ, sí security tá à ń sọ. I quite agree with you because mo ń gbọ́ pẹ̀lú earpiece ni. I quite agree with you pé welfare àwọn all the forces in Nigeria kò wá okay, 100% not okay. To be realistic, it's not okay. Yes, it's true.
They need to pay them more money, especially those who risk their life to save people.
No, it's not the security. Don't let us be biased pé àwọn kan, no, all of them. Tí gọ́ọ̀mẹ̀ntì bá fẹ́ ṣe dáadáa today, owó tí gọ́ọ̀mẹ̀ntì tó ń pump out fún àwọn people yìí, to be honest with you, mo fọlọ́run búra fún yín, àwọn ara wọn kan ló ń ta ìwé mọ́lẹ̀, ló ń gbówó yẹn, ló ń gbówó yẹn mi.
Super.
It's not like government.
Super. Tí bá ní 2000 and 2002, 2003, even 1999, 2000, 2001.
Listen.
Àwọn tó lọ fún mọ̀ then. Tẹ bá rántí ní military hospital ní Yaba.
Yes, tọ́kọ wá.
Tó kó wá, tó ti kọ́ lẹ́sẹ̀, tó ti gé ẹ̀, amputate ẹsẹ̀ wọn oríṣiríṣi.
Kì í ṣe Yaba, ní Góbì, ní Góbì, ní Góbì, ní Góbì lẹ́gbẹ̀ẹ́ wa ń bẹ̀rẹ̀ ní Fàgì.
Tí wọn àwọn tó lọ jà nìyẹn fún ìlú.
That is why I said kì í ṣe pé gọ́ọ̀mẹ̀ntì ò pump owó síta o, ẹ jẹ́ ká máa face fact o. Àwọn kan wà tó ń nínú ara wọn tó jẹ́ wọn ọ̀gá ọ̀gá yẹn, wọ́n máa ń dá owó yẹn mọ́lẹ̀ ni. Quite ọ̀rọ̀ yìí ò ṣe pé nǹkan tá a lè sọ, nǹkan tá a mọ̀ ni. Ẹ má jẹ́ ká máa tanná fúnra wa ní irọ́ kan ọ̀sìn bẹ̀. Gọ́ọ̀mẹ̀ntì ó lóye tí gọ́ọ̀mẹ̀ntì máa allocate fún the forces tó máa ń gbé sínú àkáǹtì wọn. This is where pé okay, báyìí àwọn kan wà lórí wọn. Okay, let me bring you back. Tafa Mustapha, nígbà tí Ọbásanjọ́ fẹ́ mú gbà yẹn pé, "Ah, owó yìí bolo kówó yìí sí, owó yìí àwọn sọ pé kò fi ṣe nǹkan ní dẹ́ẹ̀ nígbà yẹn." I could remember tọ́básanjọ́ fi gbé ńgbà yẹn pé, "Ah, àdúgbò owó yìí ok, bolo owó yìí wà?" Kò lè account fún owó tó yẹ kó fi fọ́wọ́n boys yẹ, owó tó yẹ kó pín, owó tó yẹ kó make sure pé ó lọ síbi tó yẹ kó lọ. Àwọn the lowest rank, ó yẹ kó máa gbà nǹkan báyìí, ó yẹ kó ṣe nǹkan báyìí fún you single-handedly die the money lẹ̀. So ẹ má jẹ́ ká máa parọ́. Gọ́ọ̀mẹ̀ntì ń ṣe ètò, ó ń fún wọn lówó yẹn síbẹ̀, but àwọn kan wà tó yẹ pé àwọn ọ̀gá ọ̀gá yẹn, wọ́n ń dá owó yẹn mọ́lẹ̀ clean clear ni. It's not ọ̀rọ̀ tí mo sọ yìí, it's not alleged, it's just like reality ni, we know. But eléyìí tó wá ń ṣẹlẹ̀ nísìnyí, wọ́n ti sọ pé ọmọ tó bá kú ló máa ń kọ́ dùn ìyá òun pa, to be honest, torí pé eléyìí tí òun ni àwọn èèyàn rí. Èmi ṣẹ́rí àdúrà tá a máa gbà ní pé Ọlọ́run bá dá gbogbo kíní ìdílé ní tẹ́nà tiẹ̀ yìí.
Àmín.
I can bet you, tí kò bá die down ní tẹ́nà tiẹ̀ yìí, tí ẹlòmíì tó bá take over ní after tiẹ̀, ó máa tó worst.
Ah,
I doubt it o. Wípé
super kò gbọ́dọ̀ worse o.
I doubt it o.
Ṣẹ́rí, this is the reality. We don't need to be biased. Ìlú wa tí máa ṣẹ́rí, mo ní policy kan o, tí bá ń sọ̀rọ̀, máa sọ bọ́kàn mi ṣe rí, máa ń nà lẹ́yìn.
That's reality ni, because àwọn tó wà ní tí àwọn tó jẹ́ bí top top kìíní yẹn, tó bá wọ pé kìwẹ̀ owó tí ẹ̀ ń gbé fún wa yìí, a fẹ́ pín désàlẹ̀, àwọn boys yẹn ready láti die, wọ́n ready láti kú síbẹ̀.
Super, ẹ jẹ́ sọ kinní, super, ẹ jẹ́ sọ kinní kan fún yín. Wọ́n gbowó fún àwọn ọ̀gá yẹn náà because wọ́n àwọn ṣẹ́rí, ó yẹ kí àwọn group of people, let me say, ó yẹ kó ní àwọn agencies tẹ́ pé wọ́n máa money in as much tó bá ti award owó yẹn síta fún wọn, ó yẹ kó ní àwọn agencies tó yẹ pé ó máa make sure pé owó yẹn gan wọ́n fi ṣe nǹkan tó ibi tó gbé síta fún, tó fi direct wọn láti monitor ẹ̀.
Ìsìnkú, you are saying as if that you don't know you are ó wà náà ní gbogbo time yìí na, time tá à ń sọ yìí na.
Ẹ jẹ́
No agency. Wọ́n ní, okay, listen, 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 just hold on. Ní Yaba, ẹ ní kíní ní Yaba ń bẹ̀ yẹn, you are ó wà bí you are bá yẹn, they have wọ́n ní institute tó sọ pé ẹ Post Nigerian kiri kan force fund ni wọ́n kọ́ tí wọ́n lẹ́ pé ibẹ̀ lọ ti ń yáwó, ibẹ̀ lọ ti ń gbowó, ibẹ̀ lọ ti ń lò lọ fún wọn lò. Do you believe pé nígbà kan wọ́n pump owó síbẹ̀ fún wọn, owó yẹn àti àwọn wọn ò rí owó yẹn for just within how many months?
Ẹ jọ̀ọ́, ẹ like, ẹ share, ẹ ta, ẹ double tap, ẹ power tap, ẹ like, ẹ share o.
So just like kíní yẹn ti wà tipẹ́tipẹ́, except tó bá jẹ́ pé wọ́n gọ́ọ̀mẹ̀ntì kan wà tó yẹ pé ó sọ fún wọn pé mi ní ẹ jẹ́ kówó yìí dé sàlẹ̀. It's just like when tí ìgbà tí president wa sọ pé tó fẹ́ gbé local government padà, tó ń sọ fún àwọn gómìnà pé òun ò mọ nǹkan tí wọ́n ti l'Àbújá náà owó. That's why tó ń ṣe fẹ́ gbé local government padà sí normal position, pé because àwọn local government yìí lọ súnmọ́ àwọn aráàlú. This is where they cook, this is where they eat. Ìpè owó tó ń fún yín, ẹ gbé lọ sọ́dọ̀ wọn, àwọn eléyìí ló máa sápò wẹ̀. So òun náà gbọ́ pé ah, foundation òun local government ló wà. Tí tára bá dé local government.
Ẹ rántí ìgbà Rájí Rasaki, who bring this gather? Ó award contract out. Ó dẹ̀ mọ àwọn Nigerians wípé ọba monitor contract yẹn, Ìṣekúṣe ló máa ṣe.
Wọ́n á ṣe yàmàyàmá.
Òun fúnra rẹ̀ ó máa unexpectedly mà ló lọ síbẹ̀ fi di who bring this gather, tó lọ check on them.
Tó lọ check on them.
So those are the things we are expecting from all these people to do. When you award some money out for a project or something, they should follow up. They should follow up. If they can't just release money because they feel it bad. Because àwọn Nigerians wọ́n ti wà corrupt without monitoring them gan. Ká ní ìlú tó wà civilized tí ò sí corruption, wọ́n máa ṣe náà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa ṣe náà. Níbi tó bá award owó fún iṣẹ́ kan, wọ́n máa ṣe náà. Wọn kò sí ẹ̀kọ̀kan tó monitor anybody now, because wọ́n ti mọ̀ pé tó bá jẹ́ ó máa jẹgbẹ́ ẹ̀. Ah, what are you talking? Ẹ̀dẹ̀ ń sọ, ẹ̀dẹ̀ ń gbè wọ́n. What are you talking about?
Òun ló wá dífá, òun ló dífá fún àwọn èèyàn tó ń sọ yí pé tán bá máa swear any of them in, kán gbé Ògúnlákàyé Ọ̀ṣìmọlẹ̀ sílẹ̀.
That would be the best solution.
Níbi tí a bá dé yìí, olè ní everybody.
Ìyẹn ò lè work tó bá ṣì wà as Nigeria. Maybe ká bá lọ, tólúkálùkù lọ, tó ta bóyá ká padà sáyé Western Region or something, maybe kò But now as a Nigeria, kò lè work, kò lè work.
Ó máa work o. Àló máa work.
Àwọn tó ní, oh, okay, mo ti gbọ́.
Because àwọn kan ò believe in it, but
No, kò lè work ní kò tí ì ṣe sọ yẹn, because àwọn kan religion ní ló máa fi counter ẹ̀, wọ́n máa counter government.
Kò lè work unless a bá lọ as Western Region, ká padà sí bá ṣe wà tẹ́lẹ̀.
Àwọn wa tó bá yẹ pé lọ́dọ̀ tiwa, a máa sọ pé nǹkan tá a fẹ́ fi máa sùn búra fún yín lélẹ́yìí o.
Yes.
That is the only solution tó ṣe lè work nìyẹn, pé nǹkan tá a fẹ́ fi máa búra fún yín, àfẹ́ nǹkan báyìí ọdún àmọ̀pọ̀ Ọlọ́run wà o, àmọ̀pọ̀ Ọlọ́run wà lókè o. À ń
Parọ́ fún yín, super.
Àwọn tó búra yẹn fún wọn lọ́tún máa lọ tù fún wọn lẹ́yìn.
Wow, that's another problem. That's another problem.
Hey, Naija, Naija, my country. Hey, hey. Lẹ́fi ń ṣeré bí.
That's why Nǹkan tí mo sọ pé lẹ́ẹ̀kan nìyẹn pé government have put money to these people, to this public security. Owó yẹn ń débẹ̀, but they cross this money. Tó débẹ̀, wọ́n máa ti bẹ́ẹ̀. Wọ́n máa bẹ́ẹ̀, oh God, wọ́n máa bẹ́ẹ̀. Àwọn ṣe àwọn ẹ bá yan 100 people pé kó máa monitor wọn. Àwọn náà lọ máa sọ fún wọn pé àwọn ok, àwọn òṣèlú just of recent náà lọ sọ pé gbogbo àwọn government parastatal gan, àwọn gan fún àwọn fún people yìí lọ́wọ́ pé, "Ẹ sir, welcome sir, how you doing sir? Fine sir. This is how we do, can we do it here o. This is how you do it here o." Tó o bá ṣe tiwọn, wọ́n máa bá government to cross it down, take it or leave it. Cross here. So it's just like Ọlọ́run ló kọ̀ lè bá wa ṣe. A ní sọ pé wọ́n ní ṣe o, but as it is now, thank God pé a ti ń rí reflection lára àwọn mínísítà kọ̀ọ̀kan tó yẹ pé wọ́n ń pòwó fún wọn and they do the work. Wọ́n lè jẹ́wọ́ like all this coastal road tí Umahi ń ṣe, tó ń sọ pé, ah, báwo lè ṣe máa fi oye báyìí ṣe 1 kilometre 6 kilometre báyìí, kíní kan kíní kan. Yes, I'm not ìyẹn the job wọ́n ń ṣe iṣẹ́ yẹn, wọ́n perform iṣẹ́ yẹn, ọmọ yẹn ń rí pé iṣẹ́ yìí ń lọ, owó lè lọ lórí ẹ o. We don't question that, but let this job done perfectly and yes, ó ṣe yẹn because nǹkan tí Umahi ń ṣe yẹn kò ṣe pé nǹkan tó yẹ kó máa bàjẹ́ in the next 20 years or 30 years. Casting ó ṣe pé náà ṣe asphalt. This is pure concrete with pure iron. It's not local iron, imported rod lọ́lọ́. I know that one. So yes, tó bá pọ̀ lórí ẹ̀, mi ní question irú nǹkan bẹ́ẹ̀ because òun gan fúnra ẹ̀ ò lè lógbó, àwa gan tá a lè lógbó. So that means àwọn tó máa lógbó, tó bá lógbó pé, ah, wọ́n ti lo kíní ìkíní lóòótọ́, ó deserve nǹkan báyìí. So that's how we go. But thank God, Ọlọ́run náà ló máa bá wa ṣe.
Àmín o.
Question on, but Ọlọ́run tó ń bá tó bá.
Ẹ sí religion yìí ló fi ń gbé wa lómi ọbẹ̀ lọ Nàìjíríà. Religion yìí ni Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá. God is come down láti ṣe fún wa o. Àwa fúnra wa, ẹyẹ gba pọ́ lọ́hùn sí mọ́, ẹyẹ máa lọ́hùn. Religion yìí lè fi gba gbogbo nǹkan jẹ́.
No, má jẹ́ ká sọ pé ká má pèsè mọ́. Kò sí nǹkan ọ̀rọ̀ tá even ibi tó powerful dé ni pé kò sọ̀rọ̀ tó fẹ́ jáde lẹ́nu ẹ̀, wàá fi ọ̀rọ̀ Ọlọ́run sí. Take or leave it. Kò sí ọ̀rọ̀ náà.
Brother mi
Ìrí ọ̀rọ̀ náà láì.
Ẹ lọ jókòó, ẹ lọ jókòó rí ẹ yọ̀yẹ́ wá sókè sí i.
Wọ́n wá, wọ́n lọ ní Adé lọ.
Religion yìí lẹ fi ń ba gbogbo nǹkan jẹ́. Ẹ lọ jókòó.
Akin, ẹ káàbọ̀ o, Adé love. Ṣàlàáfíà lẹ wà o.
Super, super ni wọ́n challenge, super ni wọ́n challenge, super. Ẹ̀yin wọ́n challenge, ẹ̀yin wọ́n challenge rẹ̀ mi ṣe wá.
Mo ń gbọ́.
Ẹni coastal road tó ṣe àbí? Ẹni coastal road tó ṣe àbí? Okay.
Yes.
To you, to me, ṣé ọ̀nà yẹn, ṣé a ní ìdọ̀nà yẹn for now?
Honestly speaking, I need ọ̀rọ̀ yẹn.
Ọ̀nà wo?
Sir, to my own, to my, ah, need it. Do you know how many federal road tó yẹ kí federal government ṣe?
No. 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 My brother, my brother, my brother, my brother, please calm down, calm down. If you look at the map, if you look at the map, map yẹn, kó tó dáwọ́lé project yẹn, look at the map, look at how many years tí coastal road yẹn ti wà bẹ́ẹ̀, tó ti mark yẹn, number one.
Okay, sir.
Number two, you look at the map again, look at the population. Ọ̀nà kan tá à ń gbà láti ìjọ tí Nàìjíríà ti wà, là ń gbà lọ sí east, là ń gbà padà. Number two nìyẹn o. Number three, internationally pé títí wo lọ ní ó ló láti sọ pé, ah, wọ́n ṣe after independent, this is road ta lè sọ pé yes, wọ́n ṣe.
Super, Super, super.
Because ibi tí mo ń gbé ilé ní ibẹ̀ ni mo wà yìí o.
Èmi ò tẹ̀lé super, ọ̀nà wà ní tó ti bàjẹ́ tí federal government ò tún ṣe.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà.
Old road wà.
Super, wọn tún ṣe.
My brother,
Wọn tún ṣe.
My brother, Nigeria. Are you in Nigeria or Abroad wà, ṣé Nàìjíríà lè wà àbí abroad?
Nàìjíríà náà wà. Nàìjíríà náà wà.
Nàìjíríà, àwa Nàìjíríà, bàbá, àwa Nàìjíríà.
Ọmọ Nàìjíríà ní gbogbo wa náà. Ibi téèyàn wà ò matter at this point, brother mi.
Calm, calm, my brother, my brother, calm. Ẹ ní pé afẹ́jọ sọ̀rọ̀ yẹn ni. But presently now, are you in Nigeria or not? That's the question I'm asking. Now, are you in Nigeria now?
Not right now. Not right now, sir.
Okay, good. Okay, good, good. Now, let me give you the fact now.
Okay, sir.
Ọ̀nà tó ẹ sọ pé ọ̀wọ́n kan wà, ọ̀nà kan ti wà tó ti bàjẹ́ tó yẹ kó tún ṣe. Just point out the road for me. I will now give you, I can volunteer myself tomorrow. Màá lọ sí tọ́nà ẹ bá wà ní ibi tó yẹ pé mo lè lọ tomorrow. I will show you maybe they are doing it or not. Tell me now.
Okay.
I want to know.
Okay, super. Eléyìí tèmi mọ̀ kí n tó travel rárá. Ẹ wo Sango sí Abẹ́òkúta sí Èkó sí just that federal road. Badagry, ó dàgbé mo gbọ́ ọ̀nà tí wọ́n ṣe yàn ṣe, I don't know how true is it.
Wọ́n ti ṣe.
Just mention the one you are mentioning. I want to give you facts.
Abuja to Lagos.
Listen, tí bá lè lọ lọ́la, my brother.
Abuja Abuja to Lagos.
If I can't
They what? That's where they are kidnapping everybody every place.
Abuja to Lagos. Abuja to Lagos.
Yes, sir.
Okay, now.
Yes, sir.
Just take your time. Google it. Just Google Abuja Lagos road. Ẹ máa rí i pé wọ́n ti ń ṣọ̀nà yẹn.
Sir.
It's a fact now.
Mo léèyàn tó yẹ pé every day ló ń gba ọ̀nà yẹn, every day.
Oh, my brother, my brother, I said don't listen to anybody.
Ibi tí no, àwọn ilé, àwọn àbúrò tèmi nílé, àwọn àbúrò mi ni dàda tí máa ń ṣe kó máa fi ṣe nǹkan.
No, listen, I'm not saying no, yes, no, they are not traveling. I'm not saying they are not going anywhere. No, I'm not arguing on that. Please, my brother, Google it tomorrow.
Ẹ̀yin tèmi, ẹ má gbàgbé, ẹ double tap, ẹ like o, ẹ bá mi invite àwọn èèyàn.
Ṣé èèyàn kan travel àbí èèyàn kan travel? Google it. So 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 road o, báyìí báyìí o. What's going on there o? Wọ́n máa picture wa straight.
I will check tó má lè gbé fún mi. I will check tó má lè gbé fún mi.
Okay, all right. So tomorrow,
Ṣé rí àwọn èèyàn yẹn, ibi tí wọ́n bá, yes, I will do that. Ṣé rí àwọn èèyàn yẹn, ibi tí wọ́n bá ti lè rí owó kó jẹ,
Wọn kì í kọbi ara sí.
Wọn kì í kọ́ bí ara sí. Do you know how much?
Wọ́n máa, they always make up stuff to get money.
Àìmọye nǹkan tó yẹ ká ṣe tí wọ́n ṣe. Bàbá Tinubu yìí
Mo wà ń bí o.
When he was coming, he was campaigning for 25, 20, 25 lights, custody lights. Eh?
Oh my God. Mr. The Lord, Mr. The Lord, please, My brother, my brother, mo respect yín gan.
Sir, Baba, sir.
Bẹ́ẹ̀ tí a bá fẹ́ sọ̀rọ̀ lu wa yìí, ẹ má ti kà máa wà bias o.
Ah, ta ló wà bias? Reality lélẹ́yìí, super facts.
Listen, listen, listen. Ah, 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 lè ṣe nǹkan kan. Ẹ gbàgbé láyé yìí, we can't do, government kan lè ṣe nǹkan tán lẹ́ẹ̀kan náà.
Mr. Femi Falade. Oh, hola, Miss Masande, how are you, sweetie?
This present government tó wà ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Oh, Mariam Ọlájùmọ̀kẹ́, kálẹ̀ ìyá mi, ṣàlàáfíà lẹ́wà. Ẹ̀yin náà ń kọ́ o, gbogbo ńlé kọ́ o. Mr. Femi Falade, I hope pé àlàáfíà lẹ́wà, ó péjọ mẹ́ta o.
Coastal road kò yẹ kó ti ṣe. My brother, if you come back to Nigeria by God's grace, màá ní kí ẹ wá sí títì ibẹ̀ ni mo ń gbé yìí o. This is where ibi ó ṣàbẹ̀ ni mo wà yìí o. So ibẹ̀ ni mo ń gbé, ẹ̀yin ọ̀dọ́ mi bí ló wà o. Tó bá di lọ́la, mo lè ṣe fídíò fún olóòtú o. You come there and see the miracle. Come and see it.
Ah.
Come there now.
Torí pé àwọn tó wà side yẹn rówó kó jẹ ni, brother mi. Wọ́n máa ní wọ́n fẹ́ ṣe ọ̀nà kékeré, wọ́n máa gbowó ńlá.
You are not argue on pé àwọn kówó jẹ ọ̀bí wọn kówó jẹ. A ní láti kíkiní wà ńlẹ̀. Ṣé tó bá gbé iṣẹ́ fún yín, tó gbé iṣẹ́ fún yín, tẹ́lẹ̀ deliver? Quinty sọ pé tó bá ń gbéṣẹ́ fún yàn, ó yẹ kó máa fún ní kó máa follow it up. That's what the question, nǹkan tó lè fa mi tó pé wá nìyẹn. Nǹkan tí Quinty sọ pé. And this one, they were doing it. Mo ti sọ pé Question tó ń béèrè lọ́wọ́ Umahi, David Umahi, ní pé owó yìí tó fi ń ṣe ọ̀nà yìí sí kìlómítà sí kìlómítà yìí, ó pọ̀ jù. But there we are seeing it. So forget pé owó kan jẹ. Àwọn kan wà tó ti wà tipẹ́tipẹ́. Okay, let me bring you back to Baba Obasanjo, during the Obasanjo and Jonathan, Lagos Ibadan Express Road. Ẹ mọ contractor tó kọ́ gbé fún ni? Do you know the contractor tó kọ́ gbé fún ni? Tó pé kò ṣe wọ́n mobilize àwọn contractor lọ sí site, they did nothing, nothing.
How do they find out? How do they find out that they are not doing anything?
My sister, you are, by that time maybe you are in America. Wọ́n àní ìyẹn clear, ó clear, ó wà lẹ́rìn pé okay, ìgbà tí Ọbásanjọ́ award contract, Ọbásanjọ́ ló bẹ̀rẹ̀, wọn ò ṣe kí Jonathan tó wá, àmì bóyá Jonathan ni. Ìgbà tó Ọbásanjọ́ débẹ̀ yẹ Jonathan ni. Ìgbà tó Ọbásanjọ́ débẹ̀ ló wá pẹ́sọ̀ ọmọ contractor ló wá pé, ah, kí ló ń ṣe náà? Ó ń ṣe ọmọ yìí náà tó wá gbé ńgbà yẹn. Wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn náà, ó tún wá tún re award again.
Super, ẹ̀yin lẹni kọ́ lọ Google kọ́ wò ó wà ń bẹ̀. Lagos to Abuja road, they only did repair, they didn't do nothing, and it's just about 300
What are you saying? What?
Hold on. Hold on, Let me talk.
No, what's the argument?
It's just about 330 kilometers, not the not repair. They left the remaining till 2027. So
No. Mr. Ade sọ pé, Mr. Ade love sọ pé ó ní there's some road pé ọ̀fọwọ́ kan. He said did not touch it. Ìpè tó yẹ kó ṣe. And I told him, but thank God pé ó Google ẹ̀.
Wọ́n ṣe é, wọ́n ṣọ̀nà èmi, wọ́n repair, which means they only did some parts and leave the rest. We are talking about ipe ṣé wọ́n ṣe ọ̀nà èmi àbí wọ́n ò ṣe ọ̀nà èmi.
Wọ́n ò fi ọ̀nà ẹ̀mí ìgbà tó ilé tó bàjẹ́ lọ́ máa tún ṣe.
Every day ló ń ṣe repairs. Every day Nílùú táwa yìí.
Níbo? Níbo?
Every
They have old road, they have new roads.
Ẹ Kuti, Kuti, no, ẹ ti máa fi statement sí gbogbo nǹkan o.
Rárá.
Like that kind of thing. You cannot compare America in America independent 65 years presently with Nigerian problem. Then ìgbà tí America wà 65.
Kí ni difference? How many years tí Nàìjíríà tó ti gba independence wọn? How many? No. How many years? 6 decades. Wọn ò dẹ̀ rí nǹkan kan ṣe. Shame on them. Ìgbà ẹ jẹ́ ń bi yín, super super, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ìgbà tá à ń sọ̀rọ̀ Nàìjíríà, let me ask you about Ghana. Ghana tó jẹ́ next door neighbor, ẹ lọ wo nǹkan tó ti gbé ṣe nínú ìlú wọn. Ẹ wá wo, ẹ jẹ́ àti wá ká tó fi Ghana sílẹ̀ o. Tẹ bá rí every other African country, nǹkan tó ti ṣe ń bẹ̀ yẹn, Nàìjíríà gan láyé àti lọ́run wọn lè bá South Africa mọ́. Ẹ ní sùúrù o, super, ẹ ní sùúrù, mò ń bọ̀, mi ì tí ì dé. Tí ẹ bá fẹ́ wá wò ó, ìgbà tó ń pè ibì kan ní Mother of Africa, which means òun ó tóbi ju every other African country lọ. Ó ní nǹkan tí àwọn other African countries tó hàn ní. But the problem at hand ni mismanagement. Our leaders are too too greedy, because when they are thinking, ẹ máa no, I am not talking about ẹ má super. Nǹkan tó gbé wa wá sórí ọ̀rọ̀ yìí ni pé a dárúkọ any of them. Do you know how many presidents tá ti ní tó ti wọlé, tó ti jáde? Àwọn militaries, wọ́n gbé lẹ̀.
Àwọn civilians, wọ́n gbé lẹ̀, and all of them did not leave empty-handed. They left. Oh my, ẹ má jẹ́ n sọ̀rọ̀. Ní èní, gbogbo owó tó yẹ kí everybody lò, kọ́kàn everybody balẹ̀, kínú wa dùn, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé ìlú yìí ti improve, ó ti dàgbà. Tí a bá continue this way, Nigeria ò ní move forward. You are talking about sentiment. This is not about sentiment. This is about telling people what is right and how to do it in the right way. Nigeria ti gba independent 61 years ago. Ẹ wo ibi tá a wà lénìí. Ah, ẹ dúró, super. A pass, a fail, a kúrò ní class. We are just standing stagnant. Ah, brother mi, ẹ káalẹ́ o. Ọmọtáyọ̀ Kúnlé jáde sọ́lá kídẹ̀ẹ́dẹ́ bá mi adúpẹ́ tẹ wálé ní, which means nǹkan tá à ń sọ interest yín. Ẹ bá wa dá sí tẹ bá fẹ́ dá sí. Super, à ń gbọ́.
Okay, fine. Let's move sentiment. Can you tell me how many government ló ti ṣe ká sọ pé we are agree with you that we have a past government tí wọ́n ti ṣe tó yẹ pé nǹkan tó yẹ kó ti build sílẹ̀ tí gọ́ọ̀mẹ̀ntì ní àdé kó máa build ní you are talking about wípé kọ́tẹ́lẹ̀ tó yẹ kó àwọn kan ti wà, àwọn tó ti gbà yẹn yẹ kí continuation wà ní continuation ò dé sí.
Kò sí o. Olúkálùkù ń ṣe tiẹ̀, ó ń lọ ni.
Okay, fine. Eléyìí tó wà wà ń bẹ̀ yìí, everybody see, everybody, what is GDP ó tó gbàjọba? Number one, just go and google this Nigeria GDP before this government took over. I'm not a politician and I'm not doing it this is that mo mọ nǹkan tó ń lọ́nu yìí. Kí ni GDP Nàìjíríà kó tó gbàjọba?
I understand, I understand, but nǹkan tá à ń sọ ni pé àwọn leaders wa, olè ni wọ́n. They are not doing right.
Ṣé bẹ́ẹ̀ kọ́ náà ló máa tún ṣe?
Ẹni tó máa tún ṣe yẹn, ó ń pẹ́, ó ń pẹ́ nìkan tá à ń sọ kọ́ bẹ́ẹ̀ ni.
Wọ́n máa fẹ́ láti ṣe pé kò ní fẹ́ nà, but it's together process. Tí continuation bá lọ, tẹ́lẹ̀ bá lo bóyá 4 years yẹ tó bá lò, tí continuation mi bá tún dé, tó bá tẹ̀ nǹkan tó lè sílẹ̀ within another 4 years, ẹ tún máa rí nǹkan míì tó máa wà.
Super, okay. Ó dàbẹ̀ ń pé brother mi Adelove wọ́n nọ̀rọ̀ sọ. Super, super náà kàn ń pariwo lórí mi. Mr Adelove, ẹ bá mi dá super lóhùn o.
Super, super, ẹ má dá super lóhùn jàre, ẹ má dá super lóhùn.
Ó dàbẹ̀ pé super ti gba àgbà tẹ́lẹ̀, àbẹ̀tẹ́lẹ̀.
A sọ pé bóyá, but nǹkan tó ń bother mi fún Tinubu ni pé you know that because bí a tó bá ti ń campaign yẹn, bóyá àwọn àmọ̀ nǹkan tó máa ń sọ ni.
Wọ́n mọ̀ ọ́, wọ́n mọ̀ ọ́. Àwọn èèyàn tó lọ sign ètò lọ tọwọ́ bọ̀wé pẹ̀lú ló ń já wọn láyà tán ní lè ṣe nǹkan kan sọ.
To me, okay, super. Apart from the coastal road and so yìí, which me, I say that it doesn't make any sense to me, then I will still be saying that. Super. Ẹ lọ sí àwọn ọ̀nà, why is there kidnapper wà everywhere? Ṣèbí nígbà ọ̀nà wa tí ò da yìí ni number one. Then number two, ẹ wo gbogbo crisis tó ń ṣẹlẹ̀ for good 2 years and 3 months or 2 months now that this man has been there. Jonathan kò ṣe tó gbélé yìí. Yar'Adua kò ṣe tó gbélé yìí. Àwọn tí wọ́n pariwo ń gbà yẹn ń kọ́.
We cannot put all the blame on him, brother mi. From what I saw today, research shows Ipe this Boko Haram has been going on for the past 15 years.
Okay, ma.
Ọkùnrin yìí ṣẹ̀ débẹ̀ ni. Ibi tí mò ń lọ gangan, ibi tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lénìí yìí nìyẹn. Somebody tó ṣẹ̀ débì kan, we cannot blame him for something that has been going on for one and a half decades. He can only try, and a dẹ̀ mọ̀ pé ìgbìyànjú wọn is not enough, and ìwọ̀nba ìgbà tó fi dé ibẹ̀ yẹn, àti lè rí changes, because nǹkan tá a jọ ń sọ ìmí ìsúnmọ́jú.
Kò ṣe débẹ̀ o.
My dear brother,
10 years, 10 years wọn rèé o.
Ni Tinubu ti lò.
10 years wọn rèé o ní party ẹ̀.
Kò ń kọ́ ni.
10 years.
Badabum badaba ni.
Boko Haram yìí, báwo ló ṣe bẹ̀rẹ̀ náà?
Brother mi.
Kí ni genesis Boko Haram?
Ah, Ọlọ́run ọba o.
Kí ni genesis Boko Haram náà? Ṣé báwọn náà ní, ṣe party wọn ní?
If you said, listen, if you said 10 years of, you can say 10 years of APC, agree.
But 10 years of him is not the same.
It's not 10 years of Tinubu.
It's not the same. It's not the same.
Who are the founders?
Ẹ Brother mi, just like ká sọ pé super ẹni sùúrù, super ẹni sùúrù, ká sọ pé àwọn kan ń kọ fújì, ká wá sọ pé bàbá wa, kọ́lọ́un kó fọ̀run kẹ́ wọn, kó foríjì wọn, Barrister Síkírù Barrister Àyìndé, Wàsíù Àyìndé, Pasuma, ẹ mọ̀ pé ó ní fújì ní gbogbo wọn, bó orin yàtọ̀ sórin mẹ́ẹ́n. Tí bàbá wa Barrister, kọ́lọ́un kó fọ̀run kẹ́ wọn, tán bá sọ ọ̀rọ̀ tó play orin, ẹ máa rí ìyàtọ̀ láàrin ti bàbá wa kejì Wàsíù Àyìndé, ẹ máa rí ìyàtọ̀ láàrin ti Pasuma. Pasuma, àlùjọ ló ń lù. Ṣe ti gbọ́rọ̀ mi bọ̀? Àwọn kan, ọ̀rọ̀ ẹnu wọn, ẹ fẹ́ gbọ́ gbìngbìngbìngbìngbì tó ń lù, ọ̀rọ̀ ẹnu wọn lẹ fẹ́ gbọ́. Tinubu àti APC, Tinubu lè jẹ́ APC o. Ṣẹ́mi pé ẹ jọ̀ọ́, kéèyàn kan bá wa mute. Ṣẹ́mi pé nǹkan tí Tinubu ń ṣe àti nǹkan tí gbogbo APC ń ṣe, nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ìgbà tá a sọ̀rọ̀ Goodluck Jonathan,
Ẹ máa fi ẹ báyìí pé APC Buhari, APC Buhari ṣe máa sọ, ó yàtọ̀ sí APC Tinubu.
Ẹ ṣe, APC ní gbogbo wọn, but the fact is, olúkálukú ní system àti, báwo ni màá ṣe sọ ò, precise system. Olúkálukú ní vision àti mission. Ẹ rí i pé nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So vision tóun ní àti vision tí Goodluck Jonathan ní is not the same thing o.
Buhari, Buhari kẹsẹ̀ má sọ pé jùlọ ẹ Goodluck Jonathan is PDP. Leave Goodluck Jonathan.
Ẹ̀hẹ̀n. Ẹ jẹ́ á sọ pé Buhari àti Tinubu, nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Yàtọ̀ sí Buhari di
Ìjọ́ wo ni Buhari yìí kúrò ńbẹ̀? Buhari débẹ̀ náà, ṣe bí wọ́n sọ pé ọmọ Mali ni Buhari yìí náà, pé Mali náà ti lọ gbé wá.
Oh my God.
Ibùn ló di problem sí wa lọ́rùn lénìí, tí gbogbo àwọn ará Niger, àwọn ará Mali tó cross over, tó rí i pé Nigeria is sweet, there are good things in the soil. When you talk in terms of money, Nigerians has money, but bó ṣe ń spend ẹ̀, even Donald Trump bú wọn ní ìlú America wípé àwọn Nigerians, especially the politicians, wípé they are greedy, they are thieves, and it's true. Owó tí ẹ̀yin máa ná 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 tí wọ́n lè ná tán, wọ́n á tún tọ́jú owó de àwọn ọmọ wọn. So tell me about it. Nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn people yìí o. Ó ṣẹ̀ débẹ̀ ni. Nǹkan tó ti bàjẹ́ For so long, báwo lẹ ṣe expect pé kó sáré tún ṣe?
Ẹ ti sọ the best of
Big Abbas, welcome dear.
But we can tell ìkan náà, APC kan náà, but orin tó ń kọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Orin ọ̀tọ̀ọ̀tọ̀ ni o, mi tiẹ̀ nígbà yẹn, mi ní jẹ́ kí yẹn wọlé. Orin ọ̀tọ̀ọ̀tọ̀ ni, because tá a bá fà á síbi, tá a bá fà á sọ̀rọ̀, iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lólúkálukú wọn ń ṣe. But one thing I know and one thing I'm saying ni pé the way tí insecurity tó fi gba ilẹ̀ Nàìjíríà kan, ó ti pọ̀ jù. He has to find a way to solve the problem. If he couldn't solve it, he should cry out and let people help him. Because the way he's going now, they will kill everybody. Wọ́n á pa everybody kẹ́ tó mọ̀.
The good point lẹ́rìí yẹn pé
Every blessed day, non kidnap èèyàn. Every blessed day, non pààyàn. For how long are we going to do this? That is my point. And that is where I want someone to give me answers. Ah, the rí answer. Yes, sir.
I so much appreciate your comments tonight. I so much appreciate your sample fún wa lórí analysis pé orin ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń kọ. If Buhari can work like this guy before he left, eléyìí máa build lé lórí ni.
Bẹ́ẹ̀ni.
This problem. So I'm not a politician, please.
I understand. I'm not a politician either. But at this point, every day you wake up to bad news. You cannot open any social media and not see Nigerian story. And it's never something that is good. It's always bad. Bad news, bad news everywhere. And to now see these people flaunting the money they did not work for is killing me inside. They did not even wake up to go to work. They only leave their house to go and kidnap, RAPE people, take people, behead people, find people. Why? Wọ́n tún wá máa flaunt àwọn owó yẹn lórí social media. I was watching something one day and they asked a 7-year-old child, Ipe, when you grow up, what do you want to do? Do you know what he said? "I want to be a kidnapper." Wọ́n wá bí wọ́n ní why? Only because they have money. Don't you think something is going on? If a child of 7 years can have it in his head, ipe tóun bá ti dàgbà, when I grow up, I want to be a kidnapper, then Nigeria is going down the drain. Kó kúkú parẹ́, kó mọ̀ pé kò sí nǹkan kan mọ́. Òun ni problem tèmi ní pẹ̀lú BAT. Mi ì blame bàbá oníbàbà, mi ní kí ló ń ṣe ń bẹ̀, because tó lọ́hùn ò bá sọ pé orí kan máa dádé, kí orí yẹn kan gbá 21 inches ìṣómọ, ó máa dé adé yẹn. That's my own belief. Wọn ò wá lè sọ pé orí kan ó máa lọ ìlú òyìnbó, kéèyàn kan wá dúró pé orí yẹn ò ní lọ. There is nothing you can do tí orí yẹn ò fi ní débi tọ́lọ́run ti destiny ẹ̀ pé ó máa dé, ó máa débẹ̀ dandan ni. But my thing is, no matter what happens, we should always look back and think ahead of things. Things are not going the way it's supposed to go in Nigeria. Nigeria is in shambles now. Kò dẹ̀ sí ẹni tí ò mọ̀, kò sí ẹni tí ò kí fi ń bú wa. Ó ti wá dé stage kan, ojú ń ti àwọn èèyàn láti sọ pé I'm from Nigeria. The news is so sad. Ẹ wòran mínísítà kan, ìkànnà àwọn bóyá UK ní o, ẹ gbọ́ nǹkan tó sọ.
Wọ́n dẹ̀ fún lésì ẹ̀ dem because ó rò pé òun ń funny pẹ̀lú nǹkan tóun sọ, but it's not funny, he's just talking trash. And I ṣé Tom Cruise kọ́ ni? Tom Cruise àtẹ̀yàn kan ni. Ó dẹ̀ gbé fún, ó sọ fún, ó ní gbogbo nǹkan tó ń sọ yẹn is not for him.
I really love this picture because
Òun náà rèé, wọ́n ní president ó ti sign wípé òun ò fẹ́ kán wá sílùú, kán wá máa dádé lé òun lórí. Òun fẹ́ kólúkálukú wọn tán bá dé, ibi tóun bá ní kán lọ ní kán lọ, ibi tóun bá ní kán má lọ, kán má lọ. So it's not that he's not trying, he's trying. Ẹ wo eléyìí sìn, heat response from ambassadorial nominee from Fani Káyọ̀dé. Ẹ wo irú eléyìí náà sìn. Ẹ wo nǹkan tó sọ ń pa Nàìjíríà. Ẹ wo èsì tí Gani Káyọ̀dé, Fani Káyọ̀dé fi dá lóhùn ipe kí ló mean?
Kí ló sọ?
Ẹ̀hẹ́n. Ó ní ta ló ń play? Ẹjọ́, ẹ bá wa mute ẹjọ́ o. Ó ní more than 50,000 Christians have been murdered in Nigeria and more than 20,000 churches and schools have been burnt down. Ẹ̀hẹ́n. Nǹkan tóun sọ nìyẹn o. Ó bẹ̀rẹ̀ sí ní crucify everybody, ó bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi. Like he really cares about Nigeria. He doesn't care about us. He's just trying to use us as scapegoat kó fi wá sọ̀rọ̀. Gani Fani Káyọ̀dé dẹ̀ dá lóhùn. Ó ní, "I applaud your professed love for Nigeria, for our Nigerian Christian and community. But my country do not believe that it is genuine or that your motives are wholesome to us. As a matter of fact, your assertion are steeped in ignorance, mendacity, perfidy, and deceit." Kí ló tún kù lẹ́yìn yẹn? Ipe simply put, you are a master of double speak and double speak with a hidden and marvelous agenda, which means kò genuinely care nípa wa, ọ̀rọ̀ wa kò jọ wọ́n lójú. They are just trying to say something about the country itself. This is why they call the country shithole, because the people of the country don't care about the country. All they care about is to get there and tap, tap, tap and leave. Then another person comes, tap, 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 and leave. They kept living and they kept not leaving anything behind. Òun sìn, ó ní everyone are saying they are only killing Christians, which is not true. They are killing both Christians and Muslims. But what are people saying? They are killing the Christian. They are killing the Christian. No, they are killing anybody they lay their hands on. Àwọn èèyàn, wọ́n ń rán àwọn èèyàn kán lọ bá àwọn gbé àwọn family àwọn tó rówó wà lọ́wọ́ wọn. Gbogbo àwọn èèyàn yìí náà ti sọ Nàìjíríà di nǹkan burúkú. Thank you, thank you, Tea Parlour, for your roses. Gbogbo yín pátápátá, ẹ jẹ́ n sọ̀rọ̀ kan kẹ́ tó lọ. Ẹ drop something, àdúrà yín á gbà. Ẹ wo gbogbo iṣan ni host fi ń sọ̀rọ̀.
Why they are laying emphasis on pé wọ́n pa Christians is that wọ́n tó bá Sundays, tó bá ń ṣe service, wọ́n máa lọ attack wọn. Tó bá ń ṣe Jumot service, àárí mosque kankan tó lọ attack. Òun ló ṣe lay emphasis.
Yes now, kò sí rọ́bẹ̀ now.
Ló ṣe lay emphasis.
Ṣé kò sí? Yes now.
Christian Yes.
It's very obvious.
So wọ́n mọ̀ nǹkan, àwọn tó ń sọ, wọ́n mọ̀ nǹkan tó ń sọ náà.
Wọ́n pa anybody because they don't know who is
Ọlọ́run á ṣe.
There is genocide.
who.
There is genocide already.
Yes.
There is genocide.
But why every church nìkan lọ́lọ́ attack? You understand? So that's the more reason tó ṣe ní Christian nìkan ló ń pa.
Okay, for couple of a weeks now or a month now.
Please share, tap, tap, double tap, power tap, share, like, send something in. Àdúrà yín á gbà, àṣírí yín á bò. To all my friends on Facebook, Madam Mariam Ọlájùmọ̀kẹ́, káalẹ́ ìyá mi, ṣàlàáfíà lẹ wà o, àdúrà wa gbà, á ríra yọ. Madam Jerry Masande, hi Mama, how are you? A kú iṣẹ́ ni o. Mr. Femi Falode, ẹ káalẹ́ o. Miss Ann Massino, how are you? Concept Leon Giuliano.
Nothing is working.
Hello, how are you? Thank you for listening.
International body now láti We need international body.
Exactly.
You don't mind.
They are coming.
You don't mind tó bá fẹ́ Tó bá fẹ́ ṣe deal, tó bá fẹ́
They are coming.
Ṣé
To all my friends and family on YouTube, hi, how are you? I know you are listening and everything has been daisy, daisy, daisy. Everything has been crazy, but then we thank God it's coming to somewhere. So thank you all for coming. Thank you for joining. Thank you for always supporting me.
Protest now. Tinubu tiẹ̀ good at that. Very good at that.
They're very good at that. But now, nobody say anything now because it's Yoruba, it's Yoruba. Ọmọ yìí ni, ọmọ yìí ni, ọmọ yìí ni. Nǹkan dẹ̀ ń bàjẹ́. Ó dáná, ó dáná.
That was what I said.
Àwọn tó
Pé kí Tinubu tó lọ sí ibẹ̀ yẹn, kò bá ti dúró as godfather tó wà fún gbogbo àwọn APC.
Wọn ò lè ṣe yẹn.
We said that.
Owó tó fẹ́ jí
Gbogbo wa la ti sọ yẹn, but gbogbo yẹn ti kọjá. Way forward ní kí gbogbo wa ká look for, ká hunt.
Way forward ní kí international body wá help wa out nsìn. That's the way forward.
Ẹ má pè wọ́n pé tán bá kó gbogbo nǹkan adùn ilẹ̀ yín lọ o. Má rojọ́ o.
Adùn ilẹ̀, mummy, adùn lẹ́yìn tó wà bẹ́ẹ̀, kí lẹ rí gẹ̀ ní, kí lẹ rí gẹ̀ ní bẹ́ẹ̀?
We are
Nothing, nothing. Ọwọ́ mi máa ré o funfun nẹ́nẹ́, eh, eh. Ọwọ́ mi máa ré o funfun nẹ́nẹ́.
Ó máa ní
Mi ì rí nǹkan kan o, ọwọ́ mi rèé o. I'm on my own o. Wọ́n lọ, kò ṣe kankan fún mi. Wọ́n ò lọ, kò ṣe kankan fún mi. Nítorí ńgbà tán wà ń bẹ̀ náà, mi ì rí nǹkan kan. But then,
Àwọn tó ṣẹlẹ̀, àwọn tó ṣẹlẹ̀, kò dáná, kò dá, kò dá.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o, please share, like, double tap, power tap, like, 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 send in something. Ọlọ́run á bùkún yín o.
Èmi yẹn wá dàbí, ó dàbí chicken, èmi yẹn dàbí chicken.
Ẹ̀hẹ́n.
Èmi èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀mí èèyàn.
Mi tẹ̀
Àdúrà wa gbà o.
Ẹ̀mí èèyàn.
Lẹ́kọ̀ọ́ this level, mi believe Mi believe Nàìjíríà gbàgbọ́ ní 95 tí mo wà ní oṣù, ní 95 tí mo wà lóṣù, tàbá wá sèkó, a máa ń rìn mọ́jú ni.
Ẹ̀mí èèyàn. Bẹ́ẹ̀ni.
A máa ń rìn mọ́jú, a máa lọ́pọ̀ mọ́jú gidi gan ni.
Ẹni tó ń bá béèrè kó dánrọ́ ẹ̀ wò nísìn.
Èèyàn tó Nàìjíríà wá di pé ọ̀sán gan tẹ́ bá ń rìn, ẹ máa wẹ̀.
Even at 90 gan ni ó sì dá, 90 gan ó sì dá.
That's what I'm saying.
Ó sì dá.
Ah, ó ga o.
Imagine, imagine.
Ga o.
Báwo la ìdíbi kan, báwo la ìdíbi báyìí, báwo la ìdíbi.
Kò sí anybody tó lè sọ. Nobody can explain.
Just like
That is the problem. No. Ó ti dì í o.
Kí ló dé? Ah, kí ló dé? Ẹ jẹ́ bẹ̀rù Ọlọ́run náà. Ẹ jẹ́ bẹ̀rù Ọlọ́run. Ah, Ọlọ́run, gbogbo tó wà ń jẹ́ òye, Ọlọ́run á jẹ wọ́n níyà.
Àmín.
Àwọn ẹni tó kàn ló mọ̀, àbíkó ní kàn wá, ẹni tó kàn ló mọ̀.
Àmín.
Ah, àní ìyá kan, ọmọ mẹ́ta ló bí, wọ́n pa kan, wọ́n dẹ̀ kó àwọn méjì lọ.
Ẹni tó kàn ló
Wọ́n kó àwọn méjì lọ.
Kí ló dé? Kí ló dé? Ah.
Ọlọ́run á bá wa ṣe, àdúrà wa gbà.
Àti ṣọdún ó difficult fáwọn èèyàn, àwọn èèyàn ò lè ṣọdún, àwọn èèyàn ò lè travel. Ah.
Travel.
I saw a girl on IG today. She was just crying.
Crying wípé ṣé bí wọ́n ṣe máa máa wò léléyìí tí everybody máa máa kú, tí kò kí ń ṣe ikú Ọlọ́run ló ń pa wọ́n, pé wọ́n ń pa wọ́n, wọ́n ń pa wọ́n ni, wọ́n ń pa wọ́n ni, pé wọ́n tún ti yìnbọn fẹ́yàn kan níbì kan, wọ́n tún ti ṣe kinní kan. So kí la wá fẹ́ sọ?
Ma, do you really know what baffled me yesterday? Nígbà tí mo wo news, a lè ṣe rí àwọn àṣírí àwọn àgbàlagbà kan. They are campaign of 2027. People crisis in one Nigeria. You guys still campaigning, say this who we endorse, that's who we endorse. Imagine. They didn't talk about people life. They didn't talk about people life.
We need we need serious help in Nigeria.
They don't talk about politics. Eh?
That's to tell you pé they don't care about life.
They don't care. They don't care.
We need serious help.
They don't care.
They don't care.
They don't care.
Serious help.
27, this we are going to endorse. This will be our president. This is our governor. Imagine a million that ah.